May you live long. Ah, ẹ ní sórí burúkú 100, inú mi dùn, ẹ ṣe ẹ máa fọ́ sórí, ẹ fọ́ sórí, ẹ bọ́ ẹ bá fọ́.
Ẹ wo ayé pé gba ẹ̀ǹtẹ̀ bá ń bá rìn gbà míì, wọ́n lè gba ògo lọ́wọ́ èèyàn, torí àgùntàn bá bá já rìn á jẹ̀gbẹ́. Ẹlòmíì lọ fẹ́ ló fọwọ́ ara ẹ̀ sọ ògo ara ẹ̀ nù pẹ̀lú àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń kó. Èèyàn kan pè mí ní last week lójú àlá ni, ó gbé ẹyin dání, ẹyin bá dẹ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀, ó fẹ́ gbé sínú fíríjì, ẹyin bá ta bà á lẹ́sẹ̀ báyìí. Olóòtú, ọdún 10 rẹ̀ tí ò lè dárìn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdùnbí, Tóbi Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ń ló gbàdúrà ògo, wípé káwọn orógo lò, káwọn oró ráyé gbé. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, àdúrà yìí ǹjọ́ wa ń gbà nínú ayé ẹ̀dá kọ̀ọ̀kan? Kí sì ni tó yẹ ká mọ̀? Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà ní orí ètò pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín olótù àti gbogbo àwọn ẹmẹ̀wà yín ní stúdíò àtàwọn tí ó ń gbọ́ wa, tí ó ń wò wá káàkiri gbogbo àgbáńláyé. Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ó sì lè kí ogun lè tó àwọn á borí àwọn ọ̀tá wa ní orúkọ Jésù, àmín.
Àmín, àmín, ẹ ṣeun sà.
Tó ń pè lógo lédè òyìnbó, wọ́n ń pè ní glory. Ògo ni pé ihun téèyàn wálé ayé wá ṣe tó rí ṣe, ní tó ń pè lógo nìyẹn. Torí Ọlọ́run ò dá ẹ̀dá kan, bó ti wù kó rí tó, wàá lè tọ́jú ara ẹ̀, bó ti wù kó rí tó, wàá lè ṣe nǹkan díẹ̀. Ó lè má jẹ́ ó ṣe máa jẹ́ òwe ṣe máa rí bàtà àti tọ́jú ara ẹ̀ o àtàwọn ẹbí ẹ̀ á jẹ́ rọrùn fún yàn pé téèyàn wálé ayé wá ṣe, èèyàn rí ṣe. Ní tí mo lè pe ògo nìyẹn. Akẹ́kọ̀ọ́ èèyàn búyọ nítorí wáyé wá ṣe, Ọlọ́run jẹ́ kó búyọ. Ọ̀tá ò bu ògo ẹ mọ́lẹ̀. Ògo dàbí àyànmọ́ èèyàn tó jáde tẹ́ pé ọwọ́ ọ̀tá ò kò ká, tẹ́ pé èèyàn rí nǹkan yẹn ṣe. Bí èmi ṣe lè describe ògo nìyẹn lọ́dọ̀ ti tèmi.
Òun là ń pè ní ògo. Ǹjẹ́ ẹni tó wáyé tó gbógo wáyé wà? Ǹjẹ́ aláwọn tí kò rí ògo gbé wá sí inú ayé tá a wà nú ẹ̀ yìí tó wà?
Kò sí ẹni tí Ọlọ́run ò tó dá tí ò gbé ògo wá sáyé. Àwọn èèyàn ló máa ń túyàn dá, tó Ọlọ́run kì í ṣe bí. Ṣe rí, mo máa ń sọ̀rọ̀ fún àwọn èèyàn nígbà tí àwọn òbí wa méjèèjì pàdé ara wọn tó bára wọn láṣepọ̀ tó fi lè pò di ọmọ tá a fi wá sílé ayé. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe ń jọ yẹn náà tí ò bọ́ sí. Tọ́lọ́run ò bá tí ì dá nǹkan kan fún èèyàn pé tó máa padà wá jẹ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́nìkan wá sílé ayé. Tọ́lọ́run ò ń ṣèkà. Ọlọ́run àti ní plan lẹ̀ fún èèyàn pé tó wálé ayé wá ṣe rèé. Ìyẹn náà bàbá ṣe máa ń ṣe àkọsẹ̀jáyé nígbà tí àwa wà kékeré. So kò sí Ọlọ́run tọ́lọ́run dá pé kó máa jìyà. Bó ti wù kórí tó ní àyè ara ẹ̀, gbọ́dọ̀ máa gbádùn níwọ̀nba. Ó lè jẹ́ pé ẹnìkan jẹ ẹyin kí wọ́n jẹ ẹja o, bẹ̀t wà kò sí bó ṣe fẹ́ rí, wàá máa rí ìgbésí ayé ẹ lò. Ó lè má rí tabua bí ẹni tó kọ́lé 15, ṣùgbọ́n níwọ̀n ìgbà tọwọ́ rẹ bá kà, wàá máa rí nǹkan yẹn ṣe tí wàá fi fi ayé sílẹ̀.
Ẹ jọ, Ó yẹ kó tó bí ọdún mélòó kẹ́dàá tó bẹ̀rẹ̀ sí rí ògo lò nínú ayé?
Ah, ògo, ẹ mọ̀ pé Ọlọ́run ò dá bákan náà. Ó dàbí inú Bíbélì ni. Àríwò wòlíì tó yẹ pé inú oyún wọ́n ti àná ìtẹ̀. Àríránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ọmọ kékeré ni bíi Samuel, Ọlọ́run àná ìtẹ̀. Adẹ̀rí Moses tó yẹ pé age of 80 ló tó bẹ̀rẹ̀. So tí ẹ bá wò lọ wò ó bọ̀, so àtúntò fún bàbá yẹn ni, torí kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ọwọ́ á tètè jí, ẹlòmíì ọwọ́ alẹ́ ni, ẹlòmíì ọmọ tó bí ló máa gbé. Kò wá sí bó ṣe lè sáré tó, a kò máa sáré náà ni, kò sí nǹkan tó lè ṣe sí i.
Ẹ ṣeun. Òun ló máa wá jẹ́ kí n béèrè báyìí pé àwọn nǹkan wo gan lẹ̀dá ò máa ṣe tá a fi sọ wípé ó ń rògbòlò? Ṣé ká kọ́lé náà ni èèyàn rògbòlò ni, ká ra mọ́tò, àbí ká lọ ìlú èbó, àbí báwo gan ni pé ẹnìkan rògbòlò?
Ṣe rí ilé ayé ó kún fún oríṣiríṣi ọgbọ́n àti ìrírí. Àwọn bàbá kan máa ń pa òwe kan, wọ́n ní nǹkan tó wù mí kò wù ẹ́ ní kò jẹ́ ká pa ọkọ̀ fẹ́ obìnrin. Èmi ròyìn tó jẹ́ pé pòfẹ́sọ̀ ni, tó jẹ́ pé tó fi kú ó yálé gbé ni. Bọ́jà lóyìn tó jẹ́ pé kò tiẹ̀ ka nǹkan kan, onílé tó méjì. Ṣùgbọ́n pòfẹ́sọ̀ yẹn sì ṣe pé owó ló fi kàwé. Ẹni tí ó kàwé yẹn sì owó tiẹ̀ ló fi kọ́lé. Ní tó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ó prefer kó máa lo mọ́tò tó dáa, ẹ bá dénú ilé ẹ̀gbọ́n ọ̀pọ̀ àti ibi tó ń gbèrè. Ẹlòmíì náà máa fẹsẹ̀ rìn báyìí, tí bá débi tó ń gbèrò á báyìí pé ẹni tí máa yín gbèrè. So ààrí bákan náà, gbọ̀kan náà kọ́ ló dẹ̀ ń kálukú. So ṣùgbọ́n tí èmi náà ti béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ àwọn èèyàn láìmọye ìgbà, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ń ṣe nǹkan tó dẹ̀ pé kò tira ṣe, ó ń rí ṣe pẹ̀lú rọrùn, ó ń rí, ó ń bọ́ sí fún. O fẹ́ rán ọmọ lọ léèwé, o lọ yáwó. O fẹ́ kọ́lé, o lọ yáwó. O fẹ́ fà ṣe nǹkan rí, nǹkan rí, ó dẹ̀ ń bọ́ sí. Kò ṣe pé agídí ló fi ń ṣe wọ́n. Èèyàn rí gbèsè ayé ẹ̀ gbé nìyẹn. Tí èyí ń sèyí rí gbèsè ayé ẹ̀ gbé, torí pé ẹni wà tó yẹ pé wá sílé ayé yìí, ó lówó kò lọ́mọ, ẹlòmíì lọ́mọ kò lówó. So ẹ máa wo gbogbo kíní yẹn bó ṣe wọnú ara wọn. So tí ẹ bá kò máa describe ẹ, topic tó long ni. Ó kàn jẹ́ pé báyọ̀ ṣe ń rí sí, èmi kàn wọ́n rí ni pé tẹ bá ti di pé èèyàn ti rí àwọn nǹkan kan ṣe tẹ́ pé ó ju tẹgbẹ́ ẹ̀ lọ, tákàwọn ẹgbẹ́ ò rí ṣe wà, eléyìí yàtọ̀ sáwọn tó kù. Tàbí náà àwọn family tẹ́ pé ìwọ ló kọ́kọ́ kọ́lé, ìwọ ló lọ lóyìnbó, ìwọ ló rọ́wọ́ yọ ní àwọn tó náà, ẹ̀hẹ́n, eléyìí ọmọ ológo ni o. Àwọn Yorùbá ṣe máa ń rò ó sí nìyàwó èèyàn.
Ó dà, ẹ ṣeun. Àwọn kan ní àti rógòlò láyé wípé kò gbà kéèyàn jókòó sójú kan, kéèyàn máa ní Ọlọ́run ó ṣàṣe. Àwọn kan sì sọ wípé kò míì pé bá a ti wáyé páàrí láàrí, òye kan ò lè yẹ kádàrá, ò bá ṣaàgùn ṣaàgùn. Ẹ gbọ́.
Olóòtú, tí bá gbọ́rọ̀ mi, ẹ̀yìn á dẹ̀ máa pa mí. Ayé lẹ mú lójú kéré báyìí. Ṣe rí, wọ́n pe kinní kan ní ìṣẹ̀ǹṣe, wọ́n pe kinní kan ní mùsùlùmí, wọ́n pe kinní kan ní Kìrìsìtẹ́nì. Kò sí mẹ́tẹ̀ẹ̀ta ni mo mọ̀ dáadáa. Ṣe nígbà míì tẹ́ ẹ bá rìnrìn ìgbésí ayé kiri gbèrègbè, kò ní mọ̀ pé Ọlọ́run bíùdì òun ni. Ìyẹn tí bàbá tèmi ó lè try. Ṣẹlẹ̀ mọ̀ àwa kéré, ìyá yẹn bọ Ṣàngó, ó bọ Ògún, ó bọ Orò, ó bọ, kò sí nǹkan náà láyè. Ẹ mọ̀ kí ọmọdé bá ti lóúnjẹ jẹ ní à ń tẹ̀lé lónìí ẹ̀. Ṣe rí tọ́wọ́ ẹ̀ sí ní kí mi tẹ́lọ̀ ayé ti bà mí nìyẹn. Tọ́wọ́ ẹ̀ sí ní kí Ọ̀rúnmìlà ń gbà yẹn, bàbá yẹn á jókòó báyìí, ọ̀nkù ló jẹ́ fún ìyá grandmother mi. A máa pa ṣé mọ̀ kí ọmọdé àwọn kì í gbàgbé nǹkan. Ṣe pé tá a dàgbà bá ní, a ní ẹ iwájú ẹ, a ní iwájú lọ káfúró fífi bọ́ta ẹ̀jà, ẹ̀yìn là kéèké fi tiẹ̀ sí ẹ, àtọwọ́tọ̀sí ọjà Ṣàngó ẹ, àárín méjì ni. Má bèrè ọ̀yá yẹn, èmi tó máa ń láì má kí ló ṣe àwọn dáyé lé. Àáfàá mi kan sọ̀rọ̀ kan jọ kan, ẹ̀yin mùsùlùmí tí wọ́n bá ń gbọ́ mi dáadáa. Ṣe rí, wọ́n ń pe kúlọ̀ àwùsù méjì ló wà, ìbáraẹni fálákì ìlábì nọ́ọ̀sì, kúlọ̀ àwùsù méjì ló wà. Nígbà tí ànábì tó ń pè ní Muhammed gangan ó fẹ́ lọ kírun àṣùbà, kò dá apá gbé, Kò lè dá ẹsẹ̀ gbé mọ́. Odidi ìránṣẹ́ Ọlọ́run ṣe rí, òun ni Ọlọ́run á sọ àyà yẹn kalẹ̀ fún àfi bá ọ̀tá jà inú kànga wọ́n ju nǹkan yẹn sí. Odidi ìránṣẹ́ Ọlọ́run, lójú ayé gbogbo ọmọ ẹ̀ ti kú pátápátá. Ó fẹ́ lọ kí yídì ní ọkùnrin kan tó kù, Kazeem náà ń pè, lòun náà tó kú. Olùjẹ́ pé fẹ́ kí yídì báyìí, wọ́n máa ń ṣe àlàgbà bí ẹ̀mẹ́wàá. Ó gbàgbé ara ẹ̀ pẹ̀lú rònú pé ah, ìránṣẹ́ Ọlọ́run nìyẹn o. Kẹ́nìkan má sapáyé ò lè má kàn wọ ẹlòmíì báyìí, má fara wé wọn o. Olótùú tí má bẹ̀rẹ̀ sí Christian náà ńkọ́? Ọlọ́run sọ, Bible ní, "When enemy come like a flood, the Spirit of God will lift standard against them." Ẹ wá wò pé like a flood, pé ọ̀tá lè gbàgbé kíbi wá bá ẹ, Ọlọ́run ní á jà fún ẹ. Ayé kọjá bá a ṣe rò ó. Èèyàn kọ ẹ wo, olóòtú ṣá lè sọ àwọn ọ̀rọ̀ ń bí ṣe bá gbọ́ nǹkan míì, ìfẹ́kẹ̀rù máa bẹ àwọn èèyàn. Èèyàn sùn báyìí, ṣe ń gbọ́ o, máa yẹn sọ fún mi, in fact, èrò ayé bà mí. Kò ní lè gbápá, kò sùn ó, a máa rí nǹkan yẹn bí ejò gbà mí, ajá láǹgbá, á dẹ̀ wọlé sínú ara ẹ̀ lálẹ́, á dẹ̀ sùn bẹ́ẹ̀ mọ́jú. Ó dẹ̀ wà bẹ́ẹ̀ fún dídí ọdún 15, kò lè sọ fẹ́ ní bọ̀dì. Ó dẹ̀ sáré sáré sáré, tó bá ti di àárọ̀, kìnìyà tún jáde padà. Nígbà tó wá pàdé mi, mo wá sọ fún un, mo wá ní kó ṣe nǹkan kan. Nígbà kìnìyà fẹ́ wọlé, ara bàbá yẹn ti close, kò ráyè wọlé mọ́. Kò jọ àlá, kò jọ kan ló wá gbókúta, lòun wá sọ, òun wá fi gbé aláǹgbá yẹn lórí. Bórí ẹ̀ ṣe ta pa ò báyìí, èèyàn ló jáde lórí ẹ̀, èèyàn.
Kí lẹ pé ó jáde?
Kò ń ṣe fíìmù o.
Kí lẹ sọ pé ó jáde?
Èèyàn ní kíní ẹ̀ jẹ́, ọpọlọ ẹ̀ tó bẹ́, ènìyàn ló jáde lórí aláǹgbá yẹn. Nígbà tí aláǹgbá yẹn máa orí òun náà bá tún fọ́. Ó ní láti gbà lòun ti bọ́ nù wàhálà yẹn. Ọ̀rọ̀ tí mo sọ fún ọ̀rọ̀ 4 days ago ni o, kò ń ṣe ọ̀rọ̀ 20 years. Ẹnìkan wà tẹ́ pé wọ́n wá rape ẹ̀ lójú àlá, wọ́n dẹ̀ bá sùn, wọ́n dẹ̀ máa jí báyìí, HIV ló bá lára ẹ̀.
HIV.
Ṣètò kẹ́ ẹ̀ wá sọ pé torí ẹ̀ tẹ́lẹ̀ bá bẹ̀ sí ní ibú àwọn ìránṣẹ́ Ọlọ́run, máa kọ̀ máa wò wọ́n báyìí. Àwọn tí ò dá pọ̀, ṣùgbọ́n you will need them o. Ṣé irú òun yẹn tani mo ń gbàdúrà sí? Ẹ wo ayé pé gba. Èèyàn kan pè mí ní last week, lójú àlá ni, ó gbé ẹyin dání, ẹyin bá dẹ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ gbé sínú fridge, ẹyin bá ta bà á lẹ́sẹ̀ báyìí. Olóòtú, ọdún 10 rẹ̀ tí ò lè dárìn. Ọdún 10 rẹ̀ tí kò lè dárìn. Kò sí tán gbé, kò sí wọn sí Nàìjíríà tí mo sọ yìí, wọn sí Nàìjíríà o. Ìlú òyìnbó náà ń gbé. Torí ẹ̀ bó kò máa wọ ẹlòmíì, mò ń sá lọ lóyìnbó. Ó jẹ́ dira ẹ̀ ibi tán ni bí ẹ mọ́ wọ́n mọ́ bẹ́ẹ̀. Ṣe rí olótù, wọ́n fẹ́ káwọn yẹn kọ́ ẹ̀kọ́. Ṣe rí àwọn ìka èèyàn, wọ́n á máa bá yín ṣe. Kódà èmi àmà aṣọ fún ẹ, èmi àmà sanwó iléèwé àwọn ọmọ ẹ. Ó ní ó ń tájẹ́ ẹ̀ tiẹ̀ o, ó lè lo 20 years pẹ̀lẹ́ kó tó kárí operation yẹn, torí ó ní assignment. Torí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń sọ fún àwọn èèyàn, àwọn bàbá wa gbọ́n o, wọ́n sọ pé ìfúnpá lo oògùn àgbà o, wọ́n sọ pé àyájọ́ o, wọ́n ní ìfura lóògùn àgbà. Yorùbá, Yorùbá, wọ́n ní ẹ gbọ́dọ̀ máa ṣe nǹkan tìfura tìfura.
Ìfura.
Mo máa ń sọ fún àwọn èèyàn, tẹ bá ń bá èèyàn ṣe, ẹ máa la ojú kan, kẹ máa dì kan. Ayé burú. Wọ́n á ní
Ẹ tẹ̀síwájú, mo gbọ́ yín.
Ilé lọ̀tá wà, aṣenilóde. Ẹ bá wo pé tẹ wá lè yan oore gangan. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, olótùú, tójú ti yẹ ní àparò fi ń ríran ni. Consciousness life la gbọ́dọ̀ máa lò, ká máa ṣe nǹkan tìfura tìfura. Tó bá fẹ́ gbé ẹsẹ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, ẹlòmíà lọ party, bó ṣe ń jókòó bí, a máa lọ jókòó bí, a máa bẹ̀lẹ̀ lọ́wọ́. Ó mọ plan tọ́ta ní fún ẹ. And not to be very careful. Àwọn tí òrogolo ló pọ̀ ju, olótùú. 90% èèyàn tó wà láyé òrogolo. Ṣe gbọ́ mi sà?
Àgbọ́yé, àgbọ́yé.
90% wọn jẹ́ wọn rógo lò. Ọ̀rọ̀ ògo dàbí pé kéèyàn ní ilẹ̀, ṣé ó yẹ yín sìn, kéèyàn nílẹ̀ tó ralẹ̀ sílẹ̀ fúnra ẹ̀ sìn, kẹ́nìkan lè wá gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ torí pé ó lágbára jù ẹ lọ, torí pé ó lówó jù ẹ lọ, torí pé wọ́n ló ní o. A ní níta fẹ́ ṣe kò ṣe. Torí ẹ̀, ilé ayé yìí, àwọn tó lágbára wọ́n fi ń rí àwọn tí ò ní jẹ, àwọn ló pọ̀ jù. Àìmọye tó ti lérí sí ẹlòmíì pé ẹ ó máa ṣe gbá fún ẹni. Mo ní ta ni tí òun jọ Ọlọ́run ni? Jẹ́ kó try ẹ̀ kárí ṣọwọ́ ẹ mọ́ ẹsẹ̀ ṣọ́kùn ẹ mọ́, gbàgbé ẹ̀. Olóòtú, tó yẹ jẹ́ pé ẹ ṣe ń wò mí, mi ń fojú po ẹnìkan mọ́lẹ̀, torí mi ìmógun tó ń jà tó fi rí rádaràda yẹn, bí ìmọ̀ tó sọ ọ́ di rádaràda, bí ìmọ̀ tó sẹ́ni tí ò rọ́mọ bí, ìmọ̀ tó sọ ọ́ lòṣì. Ó sẹ́ni tó fẹ́ kó dáa fóun, ṣùgbọ́n ayé ló yí kádàrá padà. Ìwọ̀n rọ́nà àbáyọ wá ń gbéraga sẹ́nì kankan. Ah, don't do that. Ẹ ìmúkúmu ẹ pọ̀, ọmọ tó lè débẹ̀. Tẹ́tẹ́ ló ń ta, ọmọ tó lè débẹ̀. Nǹkan kan ló ṣìnà ló ń ṣe, ọmọ tó lè débẹ̀. Oríṣiríṣi ọ̀nà láyé fi ń báyàn jà, tó fi ń gba ògo lọ́wọ́ ẹ̀. Tí wọ́n gbọ́ lómi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọjọ́ kan ni ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, ọ̀rẹ́ ti pẹ́, ìyàwó mi sọ ń jẹ́, ìyàwó mi ní, "No wonder táwọn èèyàn fi fẹ́ fẹ́ràn sí Ọlọ́run." Nígbà tó gbọ́ ọ̀rọ̀, ó bẹ̀ sí làágùn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, "Ah, èmi tó wá ń ṣiṣẹ́ yẹn ńkọ́? Ṣé Báyọ̀ kan ló gbọ́ wà tó wà lé? Èmi ti gbọ́ more than 20 lé ní náà." Ó ní, "Ah, ó lábàjọ́." Gbà mí máa kàn dé jókòó tó máa kàn máa wò. Mo ní, "Ah, ó mọ tí mò ń gbọ́ lójúmọ́ ni." Ní ẹni sílẹ̀ mọ́ ẹ̀, àwọn tó pè mí ti lé 15. Mo tún ṣe program lẹ́ẹ̀mejì lẹ́ni o. Wọ́n tún ń pè mí, mo ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí sí. In fact, ẹni tó ń pè mí mùsùlùmí ni. Ayé burú o, olóòtú. Àwọn tí òrogolo ló pọ̀ jù. Torí ẹ, ẹni tó bá ẹni títí ẹ bá ẹni tó bá ń yẹ máa rọra ṣe o. Yorùbá ní ara wájú ilé kò fojú re wo ni ìmọ̀ràn ọ̀kà òun tẹ̀yìn kò lè gbà kálẹ̀ ní jáde tọ̀ ọkọ̀ lé ń wí ṣáà máa gbéni sára sùn ni, àwọn agbéni sára rìn kiri àbí ayé wo la wá yìí gan. Ẹnu ẹ̀rọ ẹlòmíì máa mọ̀wé gàtà wà school tó máa wà brilliant, ẹ bá ní òye máa ṣe kọ̀ǹdọ́tọ̀. Ẹ bá wò pé kí báyìí láyé ṣe rí ṣá. Ayé le o, ayé le. Tẹ bá dé lóyìnbó yìí, tẹ bá rí àwọn ẹlòmíì, wọ́n lé wọn á lóyìnbó yìí ní ìta náà ń sùn, ọmọ ilé ọlọ́nà wọ́n ti di dàkúdà síbí. Ọlọ́run aṣàánú wa. Àwọn tí òrógo ló pọ̀, olótú o, àwọn náà pọ̀ jù. Ọlọ́run ní fi wá sílẹ̀. So ẹ continue.
Ẹ Pẹ́là, a rí fídíò ibi tí òun àti ẹnìkan, ẹnìyẹn wọ́n jọ fẹ́ kíra wọn, bẹ́ẹ̀ nìyẹn ṣe dì mọ́ nǹkan kan, ẹnìyẹn wá fi ọwọ́ sí ní orí. So Pẹ́là wá sọ pé, mo ní ẹ mọ̀ mi láì kan máa fọwọ́ sí mi lórí, mi láì fún mi fọwọ́ sí mi lórí. Ó wá fọwọ́ kan ọwọ́ yẹn. Àwọn èèyàn ní à pé ó gba ògo ẹ̀ padà ni, pé wọ́n fẹ́ gba ògo ẹ̀ ni. Ẹ gbọ́ pé èèyàn kàn ra fọwọ́ kàn yàn lórí tó fìfẹ́ hàn sí yàn, tó túmọ̀ sí pé wọ́n fẹ́ gbogbo èèyàn.
Ah, olóòtú.
Àgbọ́yé.
Ẹ tó máa fọwọ́ kàn òun lórí, òun náà nírìírí ni. Ó ní nǹkan tóun náà ti rí, ó dẹ̀ ní nǹkan tó ti gbọ́. Ṣọ́ọ̀bù yẹn yín sìn. Wọ́n rántí ìgbà kan tí a lọ síbi kan kí wọ́n lọ nígbà Nàìjíríà mo wà ń gbà yẹn. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe, wọ́n wá ní ẹ má fẹ́ náwó fún o, ẹ má náwó fún tọ̀hún lórí o, ẹ máa ná sí i ní ara. Ńgbà yẹn wọn tí ì máa ṣe policy kí wọ́n máa spray owó ní party yẹn mọ́. Èyí táwọn náà rí ni. Àti pé, olótù,
Àgbọ́yé.
Last Sunday, deliverance, hour of deliverance tá a máa ń ṣe every Sunday láago 6 ní throughout the world tó máa ń connect online. Ọlọ́run fi àwọn kọ̀ọ̀kan hàn mí tó lágbára. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lénìí, ọ̀dọ̀ ránṣẹ́ Ọlọ́run ti kàgbákò. Ọ̀dọ̀ ránṣẹ́ Ọlọ́run wọ́n ti kàgbákò bí kan ti ń gbé wọn lé wọn lórí. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ̀ ń wò yẹn kò ṣiṣẹ́ fọlọ́run? Ó kàn fi kíní yẹn bojú ni. Ọ wá sọ, Ọlọ́run sọ fún wa nípa sister kan níbẹ̀ náà ti gba ògo ẹ̀ nínú church, wọ́n ti gba ògo ẹ̀. Pásítọ̀ tó dẹ̀ lọ bá, nígbà mo sọ pásítọ̀ yẹn fún báyìí, ó lànà ni pé lóòótọ́ ni. Ẹ̀yin náà ìwúrò yẹn sì ṣé tí yẹn bá bọ́ tó bá sọ fáwọn ọmọ ẹ̀sìn, ọmọ ẹgbà kan bọ́ lóhùn lórí láyé kò ní gbà. Wọ́n tiẹ̀ wá ṣe kinní kan sì tó kọ́ mọ̀ táwọn èèyàn mọ̀ lẹ́nìí, máa sọ àwọn tó wà ń ta lẹ́nìí. Tó bá bọ̀yàn lọ́wọ́ báyìí, ṣé ń gbọ́? Wọ́n bọ̀yàn lọ́wọ́ báyìí, wọ́n ṣe bọ̀yàn lọ́wọ́ yẹn, wọ́n ti ní ṣètì èèyàn.
Kankan bọ̀yàn lọ́wọ́.
Tó bá hug èèyàn, Tó bá hug èèyàn báyìí, wọ́n ti initiate ń tọ̀.
Kankan hug èèyàn.
Tó bá hug èèyàn báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ti initiate ń tọ̀. Ẹnu ẹ̀wọ̀ ayé tá à ń gbé o. So àwọn bẹ́ẹ̀ ló pọ̀ jù. Àmì wà tẹ́lẹ̀ pé níbi tó jókòó sí tó ti dìde, tẹ́ bá jókòó mẹ́ẹ̀ ti kàgbákò. Mélòó mélòó la fẹ́ kà? Oríṣiríṣi trap náà set kalẹ̀ dé pé Ọlọ́run ní kó sọ èyí tẹ́ ń sọ yẹn sìn. Ẹ má blame ẹ o. Tán bá bí àárí wí, òun náà máa ní ìtàn tó ti gbọ́, òun náà rí nǹkan tó ti rí. Tó bó ṣe rí nìyẹn.
A máa blame ẹ̀. Àwọn èèyàn wá sọ wípé pé àwọn mọ̀ pé àwọn kan wá sọ pé wọ́n mọ̀ pé Peller wípé ó sharp tó bẹ́ẹ̀ yẹn, pé pẹ̀lú bó ṣe máa ń ṣe dẹ̀dẹ̀ ń ojú ọmọdé táwọn èèyàn tún fi ń wò ó nǹkan kan. Ẹ gbọ́.
Ẹ mọ̀ pé nígbà tẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi, mo ní mi tiẹ̀ gbórúkọ ẹ̀ rí, mo ń béèrè lọ́mí, mo ní family Peller ní ẹni no. Nígbà tí wọ́n send fídíò, mo á lọ wò ó. Ṣe rí ẹlòmíì máa kéré lójú, ṣùgbọ́n ẹ mọ ìdàgbà bó ṣe ń gbà tó ń dàgbà bọ̀, àwọn experience tó ti ní. Nígbà tó wà ní landline lẹ́sẹ̀ mọ̀ pé, ah, landline lẹ́sẹ̀ mọ̀ pé ọmọ kékeré ni. No, kò ń ṣe àgbàlagbà náà fi ń gbọ̀n. Ìrírí oríṣiríṣi kálukú ti rí. Tí wọ́n sọ pé ṣàfihàn pé iṣẹ́ tó ń ṣe, ó lè jẹ́ pé òun lẹ́kẹ̀ẹ́ máa wò bẹ́ẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀, kò ní ní mẹ́mbà ẹ̀ kí wọ́n ti ń porúkọ ẹ̀, followers. Ṣùgbọ́n nípa bí ó ṣe ń gbélé ayé, ó máa ní, ó lè ní brain. But ẹ̀rí paláwàdà ṣọ́dá ṣé wọ́n tún ṣe comedy ẹ̀, comedy ni ò gbọ́n. Wọ́n gbọ́n náà, ṣùgbọ́n ṣẹ́ wọn lọ lọ́yẹ́ kó máa ṣe bọ́ ṣe ń ṣe yẹ, kò mí pé bóyá àwọn ọmọ tó ń ṣe tó ti yẹ yín sìn. Ẹni tó àṣọ ọmọ ọdún 6, kì í ṣe ọmọ ọdún 15, at least bí a ti wọ 20, so òun náà ti máa rí àwọn ìrírí kan, àmọ́ tó ti ń bá bọ̀, wọ́n ti lè mú náà jáde. Tòun náà ṣáà níyà, ó dẹ̀ láwọn ọ̀rẹ́, òun náà ti máa gbọ́ àwọn ìrírí oríṣiríṣi. Ṣé ó yẹ yín sìn? Ó possible pé òun náà ti rí nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n èèyàn ń sọ̀rọ̀ bákan tàbí kò ní kó má gbọ́n o, torí iṣẹ́ tó ń ṣe yẹn, bóyá yẹn ló use mọ́ lẹ́kọ̀ọ́ máa hùwà bí ọmọdé tẹ̀yìn ọ̀dẹ̀ nímọ̀ tó lẹ̀ pé tó wà nínú ẹ̀ gan, ọgbọ́n orí ẹ̀jú tàgbàlagbà lọ. Ibi tí mo ti kéèmà across àyàn bẹ́ẹ̀ yẹn rí tí máa fún mo fojú ọ̀dà rè tiẹ̀ gbọ́dọ̀ máa gbọ́dọ̀ kalẹ̀ mọ́kàn wọn pé ah, wọ́n á wò pé nǹkan tó ń ṣe lọ́yẹ́ kó rí báyìí, so iṣẹ́ tó ń ṣe lọ́yẹ́ kó máa ṣe bẹ́ẹ̀.
Ó dáa, lórí ọ̀rọ̀ rírí ògo lò báyìí nínú ayé, ṣé téèyàn bá kàn ti ń gbàdúrà nìkan, ṣó ti tó?
Ṣe rí, nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ògo yìí lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ṣe rí, tí ọ̀nà mẹ́ta ni nǹkan yẹn pín sí. Ṣe rí, tí èèyàn bá wá sílé ayé, ọ̀rọ̀ wà lọ́wọ́ àwọn òbí. Ṣe rí, ẹ̀dá tó bá wà tí ò bá lẹ́ni tó ń bá sáré, olótù àdébì tó ń lọ apẹ́ o. Mi ní kó máa sáré káàkiri lọ lé babaláwo, lé gbá, ilé àwo. Bó jẹ́ Christian náà ló bá jẹ́ ni, ọgbọ́dọ̀ lẹ́nìkan táwọn bá gbàdúrà lẹ́yìn wọ gangan. Ṣẹlẹ́pọ̀lọpọ̀ àwọn tó máa lọ sí church, táwọn èèyàn máa ń pọ̀ ńbẹ̀ yẹn, wọ́n ní pásọ̀ tí wọ́n lọ́tọ̀ o, wọ́n kàn ń lọ ọbẹ̀ torí àwọn ọmọ wọn ni, káwọn ọmọ lè dọ́lọ́hùn mọ̀. Torí ọgbọ́dọ̀ lẹ́nìkan tó máa mú ẹ one on one báyìí tá máa ń ta síìdì fún ẹ, torí pé kí ni o lè máa wájú kó máa wẹ̀ yìí. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín tó ṣẹlẹ̀ sí mi láìpẹ́ yìí. Ó ti rẹ̀ mí gan, mo wá gbé fóònù dání, kódà mo set alarm pé máa pè mí. Tí bá ṣe pé ìyàwó mi tó wọlé, ó lè jago 4 ni máa tó. Mo ti oníṣẹ́ àmójókòó báyìí, ó dẹ̀ ti sùn lọ. So kọ́tà wá fẹ́ máa attack mi bẹ́ẹ̀ yẹn, níbo ni mo fẹ́ wà o? Torí ẹ̀ ń gbàgbọ́n àti pé a ti rẹ̀ yàn gan. Kódà olùjókòó tó lè ṣe aṣọ bàtà tó bọ́ọ̀lẹ̀ gan ní kó ó dẹ̀ lè jí láago 3 òru. Àwọn ọ̀tá dẹ̀ rè, ìgbà tó bá rẹ̀ yẹn náà máa wá attack ẹ̀. Ìbọn lẹ́ni tó bá ja ogun. So kí mò ń bá lọ, mo fi ṣe example ni o. Ṣe rí, olótù, tí ẹ̀ bá fẹ́ ògo tá à ń sọ yìí sìn, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá sí ilé ayé, Ọlọ́run dá nítorí nǹkan kan. Tọ́lọ́run bá dá ẹ̀ shoemaker, ẹ̀dá kan ò lè bá ẹja ń bẹ̀ kó ṣẹ́gun ẹ̀, Ọlọ́run á pàdánù, torí ọ̀rọ̀ ọmọ ń ṣe fàyàtì lọ́wọ́ pọ̀ lọ́run. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa lẹ́ni, gbogbo èèyàn ló fẹ́ jẹ́ lọ́ọ̀yà, gbogbo èèyàn ló fẹ́ jẹ́ gbá, ló fẹ́ jẹ́ adájọ́, gbogbo èèyàn ló fẹ́ jẹ́ dókítọ̀. Bóyá ọ̀nà wọn ni o, ọ̀nà wọn kọ́, kò sí tó kàn wọ́n. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àti gba ògo wọn lọ́wọ́ wọn máa ń wà yìí sí gan. Kódà àwọn gan ti wà lójú ọ̀nà, because ìlànà tọ́lọ́run là fún wọn, wọn ò sí lọ́nà ẹ̀.
Another thing ni pé tẹ́ ẹ bá fẹ́ rí ògo lò, ṣé ọ̀mí ẹ̀yin olótù?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá fẹ́ ní ògo lò, á máa ṣe ìfẹ́ Ọlọ́run. Tó Ọlọ́run ló lè bá àyàn ja ogun ayé ẹ̀. Torí ọ̀rọ̀ là ń sọ lọ́wọ́ yìí sìn, wọ́n sọ̀rọ̀ wa láì dá níbì kan láwọn ibì kan, wọ́n sọ̀rọ̀ wa dáadáa láwọn ibì kan. Ọlọ́run ló máa lọ wọ̀ wọ́n lọ́kàn kẹ́ni tó dáa kó pẹ̀jẹ́ tí ò dáa lọ sílé ayé èèyàn. Òun ò dẹ̀ lè dédé ṣe kinní yẹn. Ọlọ́run fúnra ẹ̀ tó bá ti Ọlọ́run jẹ́ tẹ́ pé tó bá ṣe dáadáa sọ́lọ́run, dáadáa dúró díẹ̀. Òun ló jẹ́ pé nínú James 4:8, "What a man sow, a man reap." O lè máa ṣàìdá sí èèyàn kó máa retí kó dáa fún wọn. Dáadáa yẹn kò lè wá, kò wá automatic. Wàá hùwà ẹni, wàá ṣe dáadáa sọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó bá fẹ́ kó òun ló gòlò, ṣọ́ọ̀mù yẹn sìn, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ dá lé èèyàn, ó gbọ́dọ̀ ní ìwà. Máa kọ́ pè mí jọ kan láti ọ́fíìsì kan. Tí n bá sọ ọ́fíìsì yẹn, ẹ̀rọ á bà yín. Máa sọ fún yín pé kìnní ló yá, kìnní ló ní kọ́ secondary school certificate ló wà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n tó ti ń ṣiṣẹ́, tí èèyàn bá ní master, á tẹ̀ máa lọ bẹ̀bẹ̀ kó tó débẹ̀ ni. Ṣùgbọ́n ìwà ló gbé débẹ̀. Ọkàn lọ́jà àwọn kan, kódà ọlọ́jà kọ́ọ̀sì nílùú òyìnbó, àwọn kan dẹ̀ kàwé kàwé kàwé, wọ̀n náà àbáyọ. Ẹlòmíì kò ní wà rárá. Àlọ́, "Ah, I'm a graduate. Ah, I'm a PhD." Tó o bá fi wà kún, òní jẹ́ kankan láyé. Torí ẹ̀, àwọn àfáà máa ń pàwé kan, wọ́n ní ìwà lẹ̀sìn. Fẹ́ni tó mọ̀ díẹ̀ tó bá ń kírun wà mẹ́sìn ẹ̀. The last one ni pé ẹni tí ì bá ń bá rìn gbà míì, wọ́n lè gba ògo lọ́wọ́ èèyàn, torí àgùntàn bá bá já rìn á jẹ̀gbẹ́. Ẹlòmíì lọ fẹ́ ló fọwọ́ ara ẹ̀ sọ ògo ara ẹ̀ nù pẹ̀lú àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń kó. Nígbà téèyàn tó jẹun tó yó tọ́sí, tó lòun fẹ́ fi ìdí kún ìdí òun, òun fẹ́ fi ọyàn kan yàn òun, òun fẹ́ bóra. Ṣé ohun tó fàyè wá tó fàyè tiẹ̀ ṣe nìyẹn? Wọ́n ló sọ ògo ẹnu fúnra ẹ̀ náà. The last one àti máa sọ ni pé ẹni tó bá fẹ́ rí ògo ẹ̀ lò, olótùú, á determine, á determine. Tí ma fẹ́ sórí láyé, gbọ́dọ̀ determine o. Olórin kan kọrin kan, wọ́n ń pe olórin yẹn ní Pasuma. Ó ní òun ò sáré láṣáájú, òun dẹ̀ rọra ṣe lòun débi tó òun lọ. Ilé ayé yìí, distraction pọ̀, olótù. Ẹ lè máa kó jọ ọ̀sìn, wọ́n lè pẹ́ nìkan kú. Ẹ lè máa kó jọ ọ̀sìn, wọ́n lè padà nìkan ọ̀yá. Ẹ lè máa kó jọ nǹkan kan ṣá, ṣùgbọ́n tó o bá ti dúró, wà á débi tó ń lọ níjọ́ kan. Ìgbà kan àti máa ń kọ́ àwọn youth ní every Saturday kan ni máa ń kọ́ àwọn youth káàkiri àgbáńlá ayé. Wọ́n máa ń wọ advice wọn, máa béèrè pé kí ló fẹ́ ṣe. Ní àlọ́ fẹ́ di doctor, èmi àlọ́ fẹ́ wọ́n ní yẹn sọ kíní kan, èmi àní ẹ course yẹn 5 years university, èmi àní wo 5 years yẹn lè jẹ́ 8 years. And daddy, are you cursing? No, mò ń gbẹ̀ lámọ̀ràn ni. Ẹni tó ń sponsor ẹ lè nǹkan ó lè níṣòro, ṣùgbọ́n o lè máa lọ ṣe nǹkan míì kó máa padà wá. Ṣùgbọ́n nǹkan tó focus yẹn, òun náà máa move fún ẹgẹ́ bí wọ́n máa motivate láti débi tó ń lọ. Tẹ́ ẹ bá ń ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, á lè tètè catch up pẹ̀lú ògo ẹ̀. Ẹ wo íńtánẹ́ẹ̀tì yẹn, bí àwọn TikTok yẹn, bí àwọn Facebook, àwọn YouTube kankan yẹn, wọ́n lówó wà ń bẹ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n tó o bá ṣọ́ra, wàá sá kúrò. Ṣùgbọ́n tó bá ti ń kẹ́kọ̀ọ́, bó ṣe ń ṣubú tó ń dìde padà, wàá padà débi tó ń lọ níjọ́ kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ ṣe. Wọ́n ń kọ́ àwọn kan ní arógo ṣáájú ológo. Ẹ wo Jésù náà, àwọn kan wá láti ibì kan, no GPS, wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ ológo kan wà bí. Ọlọ́run fi ń kọ́ wa ní à ń sọ̀rọ̀ 2000 years ago, gbọ́dọ̀ tí mo kàn ń pè GPS. Bẹ́ẹ̀ náà ṣe ń rí tiwa náà. Ẹ̀rí kété bá lọ ń gbà mí títí báyìí, wọ́n máa wò yín lọ báyìí ni. Ẹ kọ̀ nìkan ń wò yín, ó rí ògo yẹn ni o. Torí ẹ bá fẹ́ rí ògo lò, kò ń ṣe tó yí sí o. Tí wọ́n tó fẹ́ jagbà ló pọ̀ jù. So tí mo kàn fẹ́ sọ nìyẹn, olótù.
Ó dáa, ẹ ṣeun. Eléyìí tí a rí ni a sọ yìí, àpẹẹrẹ tẹ́ ẹ dẹ̀ mọ̀ lára ẹ̀ lẹ ti sọ wípé ẹlòmíì wọ́n lè bọ̀yàn lọ́wọ́ kán gbògo. Ọ̀rọ̀ ìkànnì ti ẹni tí wọ́n fọwọ́ pa lórí. Ṣùgbọ́n sà, ìmíì wà wọn ní wá sọ́dọ̀ èèyàn gan rárá, tí mo dẹ̀ ń gbọ́ pé láì wá sọ́dọ̀ èèyàn, wọ́n á dẹ̀ gbogbo ẹni yẹn, kò dẹ̀ sí tí ó ṣe sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ báwo la ṣe wá máa ṣọ́ra tí irú ẹ̀ ò ní ṣẹlẹ̀, tómi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu?
Màá ṣàlàyé fún yín, olótùú. Ẹ mọ̀ wípé nínú ìrìn àjò ẹ̀mí, Kò sí ilé ń bẹ, kò sí ilé, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ flat. Èèyàn kan wà lamẹ́ríkà, obìnrin ni, ojú Nàìjíríà ti ta lọ́fà wèrè, ọfà wèrè náà ta lọkọ ẹ̀ bá pè mí jọ kan, ló bẹ̀ sí sunkún. After 3 months, wọ́n ti náwó. Wọ́n ní ẹ̀ wọ́n bá bá yẹn sọ, ló bẹ̀ sí jákujàku kọ́mọ ní ẹ̀ má dá lóhùn. Mo ní tó àná tí wọ́n kọ́ra àná tí wọ́n máa ní ẹ̀yà tu síyàwó ẹ̀ lórí, wá ti sùn lórí báyìí, ẹ̀ wá mú ogun ẹ̀ kó gé ìtàn ti náwó náwó náwó, bó ṣe lọ nìyẹn. Wọ́n wá ní, "Daddy, báwo ló ṣe lè débi láti Nàìjíríà?" Láti Nàìjíríà, kí ló ń sọ? Ìrìn àjò ẹ̀mí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí sì máa ń náwó báyìí adọ́dọ̀ yìí ni. Òun bá bó ṣe sọ pé he send his word and healed them. Ṣe rí, olótù, ìyẹn gbọ́dọ̀ prepare fún ogun, ìyẹn gbọ́dọ̀ prepare fún ogun. A ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wọn lógun láyé. Ṣé báyìí tá à ń gbé yìí ni ogun tá a dẹ̀ ń sọ ẹ̀kọ́ ṣe tẹ́ ń fojú rí. Automatically wàá wò pé kí ni mo fi lè escape kíní yìí. Òun ni nǹkan tí mo kà kalẹ̀ lẹ́ẹ̀kan yẹn tó yẹ lànà àwọn tó máa ń tẹ̀lé ẹ̀ ń lù yàn jìbìtì, ẹ̀ ń parọ́, ẹ̀ ń ṣe ṣìnà, ẹ̀ ń ṣe kíní yẹn, ẹ̀ ń ràn tá lọ́wọ́ ni. Ẹ̀nà afẹ́ sun jẹ tó ń fepo rárá ni á dẹ̀ wà yìí sì fún ẹ. Èèyàn gbọ́dọ̀ gbóná, iná gbọ́dọ̀ wà nínú ẹ, kó mọ̀ pé ó di Ọlọ́run mú lójú méjèèjì. Ṣé wọn kì í yọ sáwa ni? Ẹ wo ọ̀rẹ́ mi kan pè mí, ìránṣẹ́ Ọlọ́run ni o, ìránṣẹ́ Ọlọ́run ni. Ìyàwó ẹ̀, Prophet Lantan, Prophet Lantan sọ yìí o, ìyàwó ẹ̀ ní àti ojú oorun báyìí tó ti bẹ̀rẹ̀ sí ní jà wìtìwìtì, bí wọ́n dédé wọ́n ń dúnbú ẹ̀ lọ́nà lọ́rùn lójú oorun ló tají, kò lè sọ̀rọ̀, ojú ẹ̀ tí yí padà. Wọ́n pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún. Ìránṣẹ́ Ọlọ́run kan pè mí, odidi prophet ni, ọlọ́sọ̀lọ́ fọganáísà lójú àlá ni ọlọ́fẹ́ táyà àṣẹṣẹ ẹ̀ náà ń fẹ́. Nígbà ọmọ àjíbá ẹsẹ̀ dàbí odó ni, ọdún 7 ló fi gbé kiri bẹ́ẹ̀. Olótú àkọ́kọ́ wà tẹ́ pé táyà bẹ̀rẹ̀ sí ní gbọ́, ẹ̀rọ á máa bà wọ́n nínú tó yẹ jẹ́ pé tàbá kéèyàn sọ fíṣọ̀ mi ìfẹ́ kí n máa sọ, torí gbogbo nǹkan tá a bá máa ṣe gbọ́dọ̀ máa mú peace wá ni. Ṣùgbọ́n tọ́rọ̀ bá débi tẹ́ pé ẹ̀ gbọ́dọ̀ máa ṣàwọn nǹkan mi. Prophet kan pè mí níjọ́ kan. Ṣé ẹ gbọ́, olótú?
Àgbọ́yé.
Ṣé ẹ gbọ́, olótú?
Àgbọ́yé, àgbọ́yé.
Ó dẹ̀ bá rẹ̀ lọ́sípítù kóun l'accident lórí ọ̀kadà, wọ́n lọ́ máa gé ẹsẹ̀ òun ni. Wọ́n dẹ̀ gé ẹsẹ̀ lójú oorun, wọ́n dẹ̀ wà lójú, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀ lójú ayé. Kódà ó send fọ́tò ẹ̀ sí mi. Prophet ni. Ẹ bá ń sọ̀rọ̀ offering, tithe, má èèyàn tó ń fi tó ń gamble ẹ̀mí ẹ̀ ń sọ̀rọ̀ owó, kò ṣe nǹkan tó yé sí o. Nígbà tí mo gba iṣẹ́ Ọlọ́run mi tí mo wà tẹ́lẹ̀, wọ́n sọ fún mi pé ṣé wọ́n mọ tí mò ń lọ fèsì ṣá? Mo ní mo mọ̀. Wọ́n ní ṣé wọ́n mo ní mo mọ̀. Ẹ̀ẹ̀mẹ́ta ni máa yẹ pè mí. Ọ̀rẹ́ ra chicken, ọ̀rẹ́ blog gbogbo wọn pé mi ìfẹ́ kẹ́nìkan discourage mi. Báyẹ̀ kí tó máa já síkú náà ni Ọlọ́run ló pè mí, dáhùn kó náwó, torí Ọlọ́run ló pè mí, kò lè fi mí lẹ̀ tí àfi náà ṣe tí ò dá nìkan ló kù. Olóòtú, ní tí wọ́n lè ṣe nìyẹn o. Ṣùgbọ́n pé kinní kan, ẹ mọ̀ pé ó ẹ lè gbọ́n bí ẹni tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí onítọ̀ bó ṣe lè gbọ́n tó, ẹni tó ń ṣe ò lè gbọ́n tó. Number one, ò mú tọ̀. Number two, ọmọ tó fẹ́ gbà yọ sí ẹ. Wọ́n á dẹ̀ máa ti try oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ọ̀nà. Kíní kan ṣẹlẹ̀ sí mi ní, is it not 2 weeks ago? Nígbà kan yẹn ṣẹlẹ̀, Ọlọ́run wá ní, ó ní gbàgbé èèyàn tó jẹ́ ni. Ọlọ́run wá ní kí n má gbàdúrà jáde, kí n gbàdúrà láti inú. Olótù, tí mo ṣe ń gbàdúrà yẹn láti inú ni o, ìyá mi wà lẹ́gbẹ̀ẹ́ mi o. Ní ẹsẹ̀kẹsẹ̀, gbogbo tó ń ṣe mí ẹ̀dẹ̀ pòórá bí atẹ́gùn lẹ́ẹ̀kan náà. Mo wá wò wípé irú ayé wo la wá yìí? Ló dẹ̀ fa tó ń ṣẹlẹ̀ yìí? Òun ni pé Ọlọ́run ò fẹ́ kí n sùn torí àwọn tí mò ń ṣọ́ ni, torí watchman ni wá. Fọ́ọ̀mù yìí sìn, ayé le o. Ẹni bá fẹ́ rí ògo lò, àmúra o. Olótú, àwọn òbí láfẹ́kọ̀ ọmọ ẹjọ́ ọmọ ológo, ẹ lọ àwọn òbí táwọn ọmọ ẹjọ́ ọmọ ológo wọn ò sùn o. Olórin kan nítorí pé òun ò sùn lòún ṣe sùn. So aláti máa ro gbogbo nǹkan ẹni bá fẹ́ débi tó ń lọ. Irú ọmọ tẹ́ ń sọ orúkọ ẹ̀ ń sìn ẹ̀ pẹ́lẹ̀ kọ́lẹ̀ pé ǹjẹ́ a máa gbọ́ àwọn àṣírí kan, àyà ìlẹ́nu pé ẹ́. Mo rántí ìgbà tí mo wà ní Nàìjíríà kan tó wá sí ìlú òyìnbó, mo wá mú ọ̀rẹ́ mi kan, mo mú lọ sí, wọ́n ń pe orí òkè kan ní Ìbàdàn.
Wọ́n ń pè é ní Akínkẹ́mi, àwọn CAC ló ní nígbà yẹn, mi tiẹ̀ tí di Christian. Ó wá lọ sí orí ẹni tó yẹ ká dùn àyè orí òkè ní ọ̀ẹ́ wò, wọ́n á rò pé ń bọ̀ láti ẹ̀wọ̀n ni. Àwọn ẹ̀fọn tó wà bẹ́ẹ̀, wọ́n dàbí aáyán ni. Drive accident lójoojúmọ́, ìṣòro ojoojúmọ́ dẹ̀ ni. Kì í ṣe pé à ń gbàdúrà, kò sí ṣíà ń bẹ́ẹ̀ ṣíà kẹ̀ tá a máa gbàdúrà báyìí, 1 hour làwọn fi sinmi, 1, 2 hours máa fi gbàdúrà. Different different man of God láti different place lọ́tí máa ń wá. Nígbà tó ọ̀rẹ́ mi wá lọ, ọ̀rẹ́ mi yẹn nígbà tó fẹ́ lọ, ọmọ rẹ̀ kan wá, ọmọ rẹ̀ wà kan dání. Nígbà tí yẹn débẹ̀, ó sọ lágbájá ń wá bí àdéhùn àrà wọ́n yìí rí o sọ́nà mọ̀ kó ń débì láyé ẹ̀mọ́ bẹ́ẹ̀ ti bẹ̀rù mi. Nígbà tí mo travel ní ọ́ ní kò lè jọun lójú. Nígbà tó ń sọ fún bọ̀bọ́ yẹn rìn, gbogbo àwọn tí mu tí kìtàjọ́ mu tí yẹn, wọ́n rò pé wọ́n sọ bọ̀bọ́ yìí ń wá bí lá. Ẹ wò, tàbá dé ẹ aṣọ mọ́tò méjì ká tó débi tá a lọ àti èdè àbájá èdè Ìbàdàn. Wọ́n yẹn fàyọ̀ ń bẹ̀ ni pé olótù, ẹni bá máa débi tó ń lọ, àmúra o. Kò bá kàwé lẹ́ni wíà, kò bá mọ̀ yàn, kò bá ṣe, kò bá mọ̀, o gbọ́dọ̀ múra tọ́ra àwọn tó fẹ́ gba nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀ ló pọ̀ jù. Wọ́n á dẹ̀ máa bẹ́ẹ̀ rẹ́rìn torí ogun ẹ̀mí là ń sọ ń sìn, okun tí ogun ara. Ẹ wo bá àkàn pè mí, ọba ni, ọba àlú. Mo wá gbàdúrà fún, ó wá rí i pé kíní kan dàbí wèrè báyìí, apá kan ló ní ẹsẹ̀ méjì, ó kàn jáde lára ẹ̀ ni. Ọ̀rọ̀ 2 weeks ago mo sọ fún yẹn o. Kíní ẹ̀ wá ń jẹ́ wọ́n jẹ́ ó wá ń fi orí rìn. Wọ́n á sọ mo ní òòṣà tó gbé sí ẹ nínú nìyẹn ní ah, ta ló ṣe rú ẹ̀? Ṣé o bá sọ bẹ́ẹ̀ fún adọ́ṣe aládàá? Ó ní ayé màlẹ́ o. Mo ní ẹ̀ẹ́ tẹ́lí olótù, tí ẹ bá fẹ́ mọ ọ̀tá, ẹ rí àwọn ọ̀tá tẹ̀ ń wò yìí, kò ń ṣe àwọn tó ń bínú sí yín o, àwọn tó ń bá yàn rẹ́rìn ni. Tó Yorùbá pa lóhun tá a bá ń sunkún, ó yẹ ká máa ríran, torí a ò mọ ibi tí ìka ti ń wà. Níjọ́ tí mo ti ka kinní kan nínú Báíbù, ẹ̀rù máa ń bà mí ni. Kí ni nǹkan tí mo kà nínú Báíbù ni pé your worst enemy is in your family. Ah, mo á wò pé adjective wo lè worst is in your family. Mo yára mi ń brain ni o. Ó ní àwọn kankan tí mi ò kí ń cross o. Ó ní kó súnmọ́ mi tó. Kó lè ìyàwó mi gan nìkan tí gbọdọ̀ cross dọ́dọ̀ ìyàwó mi o, torí mi mọ́ mi tó, torí ẹni tó bá súnmọ́ yàn jùlọ tá máa ń lò fún yàn. Betrayal cannot come from outsider, betrayal come from your ally, people that are close to you. Ẹ jẹ́ dúró bá torí àsìkò wa. Ẹ ṣé, olótù.
Ah, ọ̀rọ̀ rèé. Prophet Fẹ́mi Wahab, ẹ ṣeun o. Ọ̀dà, ẹ bá wa pe nọ́mbà yín síta, torí ẹlòmíì lè fẹ́ gbàmọ̀ràn, ẹlòmíì lè fẹ́ béèrè béèrè tèmi ní ò lè béèrè tán lórí ètò yìí.
Nọ́mbà mi, kí n tó sọ nọ́mbà mi, mo fẹ́ sọ nǹkan fáwọn èèyàn. Tẹ bá fẹ́ gbélé ayé yìí pẹ́, ẹ fẹ́ gbélé ayé yìí ṣe rere, ẹ fẹ́ rógo yín lò, ẹ má dúró o. Nǹkan rí o kì í wá báyàn o. Ẹ àwọn olóṣèlú ẹ̀kọ́ tó débi tó ń lọ, wọ́n á kàmpé káàkiri, wọ́n lọ lé àfáàfáà, wọ́n ń ṣe gbá kan, wọ́n á ṣẹ̀wá rẹ̀sì díẹ̀. Ayé òṣèlú tí ẹ̀ má kàn déédéé fold the hand o, ayé le o. Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. Ẹ tún lè lọ sórí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ máa rí program tí mo ṣe lóríṣiríṣi pẹ̀lú Bẹ́ńbẹ́yẹ́kẹ́ àti tá a ṣe nínú ìjọ wa náà. Ẹ máa rí bẹ́ẹ̀ tó máa kọ́ yín lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Ọlọ́run ní fi wá sílẹ̀, ọ̀tá ò ní yọ̀ wá, àrógò wa lò. Orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ẹ ṣeun sà, a mọ rírì àlàyé yín. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé. Kí lè ro tiyín? Ẹ já mọ̀ ní comment section, kẹ́ ẹ sì máa bá wa pín fáwọn ẹlòmíín. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale.
Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.